APC sọ ìdí tí alága àpapọ̀ ẹgbẹ́ náà Umar Ganduje fi kọ̀wé fi ipò sílẹ̀ láìròtẹ́lẹ̀. Ẹgbẹ́ òṣèlú tó ń ṣe ìṣàkóso lọ́wọ́ ní Nàìjíríà, All Progressives Congress (APC), ti tan ìmọ́lẹ̀ sí ìdí tí alága àpapọ̀ ẹgbẹ́ wọn Abdullahi Umar Ganduje ṣe kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ láìròtẹ́lẹ̀. Ọjọ́ ti pẹ́ díẹ̀ tí àwọn èèyàn kan ti ń sọ pé nǹkan kò rọgbọ nínú ẹgbẹ́ náà, àmọ́ tí alága náà fi ọwọ́ rọ́ gbogbo àhesọ wọn sẹ́yìn. Olùdarí ìkéde àti ìpolongo fún ẹgbẹ́ APC Bala Ibrahim sọ fún BBC pé kókó ìdí tí Ganduje ṣe sọ pé ó mú òun kọ̀wé fi ipò sílẹ̀ ní ètò ìlera. Ó ní Ganduje sọ pé kí wọ́n fún òun láàyè láti kúrò ní ipò alága ẹgbẹ́ kí òun lè ráyè mójútó ìlera ara òun. Bala Ibrahim sọ pé gbogbo ẹni tó bá ti lé ní ẹni 70 ọdún lọ́jọ́ orí gbọ́dọ̀ mójútó ìlera wọn kí wọ́n sì máa fún ara wọn ní ìsinmi. Ààrẹ ti tẹ́wọ́ gba ìwé ìfipòsílẹ̀ Ganduje, bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ ìgbìmọ̀ olùdarí ẹgbẹ́. Ọ̀gbẹ́ni Bala Ibrahim tún sọ pé irọ́ pátápátá ni àwọn ìròyìn tó ń lọ pé àlàáfíà kò sí nínú ẹgbẹ́, pàápàá nípa ìkọ̀wé fi ipò sílẹ̀ Ganduje. Ó ní àhesọ lásán ni ìròyìn tí èèyàn kò ṣe ìwádìí lé lórí kó tóó gbé e jáde, ẹ̀ṣẹ̀ sì ni kí èèyàn máa ṣe gbọ́yìísọ̀yìí. Wonderful Ẹ̀fúwápẹ́ ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.